Simisola, rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́. Ojú.
Sister mi, kí ló ṣẹlẹ̀?
Ó tún ti ṣẹlẹ̀.
Kí ni?
Heartbreak. Ti jilt mi.
Ah, kí lẹ jọ fà? Kí lẹ ṣe fún un?
Kò sí nǹkan tá a fà débẹ̀ ní pàtó. Kò rí kókó sọ. Bó tí mo fi rò pé nígbà pé àwọn ayé wọ́n ti fi nǹkan burúkú kan sára mi. Àmì kan ti wà lára mi, kọ́kọ́ ń ṣe mí. Ah.
Sister mi, kankan sí lára yín. Ẹ wò, ọkọ lálùbáríkà lọ́lọ́run á bá mi tarí sí yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́.
Ṣé bí mo wà yìí? Nǹkan tí màá fi ojú àwọn ọkùnrin rí. Ah! Mo máa gbẹ̀san. Nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹni tí ó rà òun gan á san náà. Màá fi ojú àwọn ọkùnrin rí. Máa bò.
Ẹ wo, ẹ sister mi, oògùn orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ẹ ohun tó kù díẹ̀ káàtó, ó ń fàdúrà o. Ètò tó ti dáa náà, ó ń fàdúrà. Ok, let's say pé bí a ṣe ayé ni lóòótọ́ bẹ́ẹ̀ ń ṣe rò. A ṣe máa máa gbàdúrà náà ni. Ẹ má ro òròkúrò bẹ́ẹ̀ yẹn.
Àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Ah! Máa gbẹ̀san.
Má sọ nǹkan
Mo máa gbẹ̀san gbogbo oró tọkùnrin ti dá mi. Mo máa gbẹ̀san. Ah, kí Ọlọ́run wá bá mi ṣe kó wá gbé olórí burúkú kan, kó gbé wèrè kan, kó gbé pàdé mi. Gbogbo kanra nǹkan táwọn ọkùnrin ti ṣe fún mi ni mo máa fi mú. Ah!
Lọ́wọ́ fẹ́lifẹ́li. Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́ o. Àṣegbé kò sí láyé.
Hello, beautiful lady. Hello. Ah, báwo ni bó ṣe fine báyìí, kò yẹ kó máa dúró lójú títì náà, kò dáa. Bó ló ń lọ?
Ibi tí mò ń lọ ò jìnnà. Ẹ ṣé gan.
Ah, that's lovely. Ìgbà tó ti jìnnà, yẹ kí n gbé ẹ débẹ̀ náà.
Ẹ ṣé, mo wà okay.
No, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ help ni.
Cab tó fẹ́ gbé mi ò ní pẹ́ débi báyìí. Ẹ má worry, ẹ ṣé gan.
Irú ẹ bá ò yẹ kí cab wa bá ẹ lé kó wá gbé lẹ́nu ọ̀nà ilé ẹni. Jọ, yẹ kí n gbé ẹ débẹ̀. Jọ, mo insist.
A ní mo wà okay sir, ẹ má worry.
A ní mo insist, please. Jọ, torí Ọlọ́run. Jọ. Kan ṣó dẹ́ ọkàn ẹ fún mi, o lè má ṣe mí o, but eléyìí ṣe fún mi. Please.
Simisola, rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́. Òkun kì yóò rúru ká wàá rúru. Simisola, rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́.
So what's the name?
Kó má bàa gbọ́njà lẹ́rẹ̀ fọlọ́gì níjẹ́.
Ẹ̀sán.
Simisola, rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́. Kèrègbè tó fọ́ kì í ṣohun àmúrodò bomi wálé. Simisola, ṣe jẹ́jẹ́. Simisola, rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́. Ìgbẹ̀yìn látọ́yẹ ológun àdá ẹ̀sọ́ fẹ́ni tí fàṣẹ́gbèjò ó ń tanra ẹ̀ jẹ ni. Simisola, rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́.
Thank you so much for the ride.
It's my pleasure. No, ah ah, why tó nǹkan jù báyìí? Ìgbà wo la tún máa pàdé? Because ó wù mí kí n gbé ẹ jáde.
Má wulẹ̀ làágùn jìnnà torí gbogbo nǹkan tó ní lọ́kàn tó fẹ́ sọ òun ni mo mọ̀. Sórí ẹni tó wà níwájú ẹ yìí, mi ò ready fún relationship kankan. I'm fine the way I am.
Ah ah, àmọ́ tá bá ní ká díjú kẹ́ni burúkú lọ. Ah, níwọ̀n ìgbà tẹnure náà máa kọjá o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èwo nínú èèyàn ọkùnrin ló máa ń gbé sójú tó máa kọ́ sórí wípé, ah, ẹni ọkùnrin tó ń wò yìí o, ẹni burúkú ni o? Ṣé máa ń kọ́ ni ẹ kí ń kọ́ náà? Torí púpọ̀ nu yín báyìí tó bá ti
Ṣé o fẹ́ gbọ́? I won't give up on you. Ṣé ọ̀rọ̀ ẹ̀yin obìnrin, ó dàbí ẹni tó fẹ́ joyin inú àpáta ni, kò gbúdọ̀ wẹ́nu àáké.
Babaláàkè, ṣe rí oyin tó wà níwájú yín yìí, kò ń ṣe fún jíjẹ fún ẹ̀yin ìkòkò ajẹgúnjẹrun bíi tiyín náà.
Sí casting. Èmi kàn fojú jẹkùn máa ní. Mi ò máa lè ṣe ṣìnà bí àwọn ọkùnrin ẹgbẹ́ mi ṣe ń ṣe. I'm a very decent person. Ó kàn jẹ́ wípé èèyàn ò lè gbókèrè mọ́ dídùn ọbẹ̀ ni.
Ó da bàbá láṣẹ o. Ẹ jọ, ọbẹ̀ tẹ̀sí lánàá ṣó tán ni, àbí àwọn tẹ̀sí fún wọn ti yó, àbẹ̀dẹ̀ ti gbé kúrò níwájú wọn ni?
Èmi kọ́ ni mo ṣe ọbẹ̀. Àwọn tó ṣe ọbẹ̀ ni mo lọ bá wọn tí mo tọ́ ọbẹ̀ wọn wò.
Ẹ jọ, ọbẹ̀ eléyìí ó ti fẹ́ bọ́lẹ̀, a máa ríra later.
Ah ah, ṣó dẹ̀ ń lọ? Ṣé street tó ti jáde yẹn ṣe lé ẹ nìyẹn?
Ibẹ̀ kọ́ ni mò ń gbé, mo fẹ́ ra nǹkan bíbá, ibi tí mò ń gbé ò jìnnà sí bíbá.
Ẹni ọ̀rẹ́ dà kó má ṣe bínú, ẹni abínibí máa ń darí. Abẹ́rẹ́ ni tani kò tí ní lẹ́yìn tó fẹ̀gún sọ́wọ́.
Sister mi, phone yín ring.
Ta ló ń pè?
Let me check. Ẹ̀sán. Ẹ pick ẹ ni.
Wọ́n mi ò lè pick ẹ̀. Ìkan lára àwọn tí mo fẹ́ gbẹ̀san lára ẹ̀.
Ṣé Ẹ̀sán lórúkọ ẹ ni?
Fake name tí mo fún ni.
Why? Ẹ stop ẹ now. Ẹ má ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Nítorí ṣe máa ní kí n stop ẹ̀. Jọ látijọ́ ìtàwọn ọkùnrin tí ń break heart mi. Ó ṣe ní kí wọ́n stop ẹ̀. Ó wá di time tèmi wá fẹ́ gbẹ̀san tèmi tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ka scores kémi àti wọ́n jọ wà ní 1-1 àbí ká jọ wà ní 5-1 àbí 3-1, wọ́n á sọ pé kí n stop ẹ̀. Mi ò like ẹ̀ o. Eléyìí ni number one tí mo fẹ́ fi bẹ̀rẹ̀.
Ẹni tí wọ́n bá kọ́ níkà tó ṣèkà, dájúdájú ìkà wà nínú ètò náà fẹ́ ṣe ni. Téèyàn bá break heart yín, ẹ try kẹ́ put yourself together. Ẹ pick ara yín together, èèyàn gidi máa wá. Ṣé understand? Àbí ṣé tájá bá bù yín jẹ, ṣé fẹ́ lọ bu ajá jẹ padà ni? Rárá, this your new character is not you. Please, you need to change and change for good, man.
Jọ, ta ló kọ́ ẹ láwọn òwe tó ṣe pa ẹ́?
Ìyẹn kọ́ ló matter. Ẹ jọ̀ọ́, nǹkan tí mò ń bá yín sọ ni kẹ́ try kẹ́ gbọ́. I love you, please.
Ṣórí gbogbo èyí tó ń sọ yìí, àpò ara ẹ̀ ló sọ sí. Tó bá ti ní heartbreak ẹyọ kan, at least ẹyọ kan, gbogbo nǹkan tó sọ yìí, ìgbà yẹn ló máa tó worry. Without that, tọ́jú ẹ̀, ìyá òwe.
Arábìnrin, a mú mi rí àwọn nǹkan kan nípa yín.
Bíi kíni?
A mú mi rí wípé ó ní ìgbésẹ̀ kan tẹ́ ń gbé. Àmọ́ tí ẹ ò bá ṣọ́ra, ìgbésẹ̀ náà ó ṣeé ṣe kó pa yín lára. Ìtumọ̀ ni wípé Ẹ gbọ́dọ̀ ṣọ́ra gidi gan. Kẹ́ má bàa fọkọ ṣàlè, kẹ́ fi àlè ṣọkọ.
Ṣó ti tán? Ẹ̀yin ẹ má worry, torí gbogbo ìtẹ̀sánṣìn mi ì sọ pé iṣẹ́ tèmi ni. Torí èmi tẹ́ ń wò yìí, èmi ò tí ready àti fọkọ, mi ì tí ready àti ṣe kankan. Mo ṣe single, mo dẹ̀ ṣe enjoy ara mi. Mo understand ẹ. Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kan. Èló ni?
Èmi kò jíṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán mi.
Ẹ sọ iye tẹ́ fẹ́ ẹ.
Aláìgbàgbọ́ wọn ó ṣìnà, wọ́n kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwa tí ó gb'Olúwa gbọ́, a kì yóò pòfo láyé. Àlàáfíà fún yín.
Àlàáfíà fẹ́yìn náà. Ẹ kú iṣẹ́ Olúwa o. Ọ̀nà àtijẹ àti mu náà ni, àbí? Wọ́n máa ṣe business. Èbó kí ni bọ̀bọ̀ yìí? Kí ni gbogbo ilé náà?
Ẹ kúlé o. Ẹ kúlé o.
Ta nìyẹn?
Ẹ̀san ni mo béèrè. Àṣírí màá tẹ́ jọ lọ́rọ̀ àjọsọ ti tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ wo la jọ sọ?
Ẹ̀san, má ṣe báyìí, mo like ẹ gan ni. Mi ò ń ṣọkùnrin tó máa treat ẹni. I'll take good care of you. I love you.
Mi ò sọ pé mo kọ lẹ́tà pé mo ní ìdọ̀kọ àbí mò ń wáyàn. Since tó dẹ̀ ti dé rí báyìí tó dẹ̀ ti mú yàn tó ń béèrè, á better kó wá máa lọ.
Ó dáa, má ṣe báyìí fún mi, má ṣe báyìí jọ̀ọ́ torí Ọlọ́run. Mo really like ẹ gan. Mo like ẹ gan. Mo ṣe pé mo róbìnrin rí bọ́jọ́ tí mo ti rí ẹ, there's something about you that is different. Let's explore this love together. Let's make a meaning out of everything, please.
Àti mo ròyìn. Ó jẹ́ pé tó bá ti wá sílé onílé, tó bá ti sọ fún un pé kó máa lọ báyìí, wọn ready àti lọ. Mi ò fẹ́ wàhálà. Mi ò dẹ̀ fẹ́ jà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó mọ̀ pé mò ń fi ohun pẹ̀lẹ́ bẹ́ẹ̀ sọ ni, wá máa lọ. Fi bíbá ilẹ̀.
Ah, má ṣe bẹ́ẹ̀ fún mi. Mo ṣe wàhálà gan kí n tó get address ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, má ṣe báyìí fún mi.
Ó ti yé mi. Mo ti rí pé o ò ní gbọ́, o ò dẹ̀ ní gbà. Lára àwọn alágídí ọkùnrin ló jẹ́. Àbí?
Mi ò lágídí.
Kò sí wàhálà.
Nǹkan tí n bá kàn fẹ́ máa ń tẹnu mọ́ kí n lè rí gbà ni.
Ó sọ̀rọ̀ èdè gbín, kò sí problem. Ìròyìn la máa ń di ẹrù tí ò ń ṣe tiwọn, la máa ń délé wọn lórí. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Olè! Olè ti wọlé o! Olè! Olè ní o! Mi mọ́ bí tá ti wá o!
Kí ló ṣẹlẹ̀?
Olè ní wọ́n o!
Kí ló ṣẹlẹ̀?
Olè ní o!
Ó yá.
Ah! Òun rèé! Òun rèé!
Ìta.
Olè ní.
Mo ń ṣọlẹ̀.
Ẹ calm down. Èlò Mr. Láti bo.
Ẹ̀san wáyé tó ń ṣe báyìí náà.
Ẹ gbà mí.
Láti bo ló ti wá?
Mo ní mo wá rí.
Ta ló jẹ́ ẹ̀sán?
Èmi kọ́ o, mo kàn wá nílé tó sílẹ̀kùn mọ́ mi lórí mi mọ̀kọ́ tó.
Ah, èmi sílẹ̀.
Ẹ no, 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 ẹ hold on, ẹ hold on. Ẹ sọ ọ̀pọ̀ ẹ̀mí ni.
Mi mọ̀, ṣé mò ń jẹ́ sàn ni? Ṣé mò ń jẹ́ sàn?
Ogún ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́ o.
Oníṣẹ́ gidi lọ́wọ́. Mr. Man, à ń ṣe tó jọ. Kí ló gbé ẹ débi?
Ẹ̀san ni mo wá béèrè.
Ta ló jẹ́ sọ?
Ọkùnyẹmí, kí ló ṣẹlẹ̀?
Ó lè ní bọ̀bọ́ yìí náà.
Ó ní sísítà ẹ, òun ló pè wá pé ó ń yọjú òun nínú ilé. Kí ló wá ṣe nínú kọ́mpàdì? Jẹ́ ká fọ́ kinní mọ́ kinní.
Ah! Oh my! Ẹ jọ̀ọ́, má yóò kí sọlẹ̀ rárá rárá. Ọ̀rẹ́ àǹtí mi ni wọ́n.
Báwo ló ṣe wá jẹ́?
Ẹ má worry, ẹ lè understand. Wọn gbọ́, wọn kí sọlẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú.
But sísá ẹ gangan sọ pé òun ò mẹ́ni rí náà.
A ní ẹ má bínú, ẹ jọ̀ọ́, ọ̀nkú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò kí sọlẹ̀, tí ẹni tí bá ṣẹlẹ̀ sí ẹ má pè wá.
A ní wọn kí sọlẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run.
Mi ò ṣe nǹkan tọkùnrin kan ń ṣe rí.
Mo kàn wá bá náà ni mo pé kí n wá fi ìfẹ́ tí mo ní sí ọ, ó dẹ̀ padà tí pariwo lè lé mi lórí. Ọlá man tó wà níbi tó ń sọ pé àwọn òun ṣe jungle justice, wọn bá ti pa mí náà.
Má jẹ́ jọ nítorí Ẹ má bínú.
Ó ní ìyá kan fọwọ́ kàn mí.
Ẹ má bínú sọ́rọ́.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Kò yẹ kí wá ṣèyàn bẹ́ẹ̀ o.
Ah, ó ti yé mi.
Ẹ jọ.
Ah, sister. Ṣe báyìí ni Ẹ lè ṣe ọjọ́, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín.
Ṣé wa? Kí ni mo ṣe?
Ah ah, àṣẹ báyìí làbúrò ẹ̀sán tó pariwo lè lé mi lórí.
Oh, ẹ̀yin ni. Ẹ má bínú ọjọ́.
Ẹ ṣé gan.
Kẹ́dẹ̀ wa máa wo sister mi dẹ̀ nice, kò lè kí ṣèyàn burúkú.
Ah, ó ti yé mi, mo mọ̀, èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí bẹ́ẹ̀. But tẹ́ bá máa ṣe, mo lè gba nọ́mbà yín?
Okay.
Okay. Yeah, thank you. Àbí kí n save orúkọ yín pẹ̀lú ìdájọ́ since tágbọ́n yín jẹ́ ẹ̀san?
Ẹ̀fọ́ ní nǹkan náà. Ọmọlára.
Mo rò pé ẹ̀san ìdájọ́, ẹ̀gbọ́n àtàbúrò.
I know, stop.
It's good to see you.
Same here.
So you came to have lunch, eh?
Yeah, once in a while.
Tí ìbá yẹ pé o ti yóò sìn bá ní kájọ wọlé kájọ.
Next time.
Thank you.
All right.
All right, good to see you.
Same here. Bye.
I said I'm sorry. He came at the wrong time and
ìbínú yẹn ń gbé mi wọ̀.
Ìgbà tí ìbínú yẹn ń gbé mi wọ̀, ó ṣetán ni.
Ṣé bẹ́ẹ̀ ti ṣe fẹ́ náà yín? Àbí? Ṣé mo pé nígbà míì mo máa ń wò pé mi ló yẹ kí n jẹ́ ẹ̀gbọ́n. Bẹ́ẹ̀ ni, torí ẹ máa ń hùwà míì nígbà míì bí ẹni wípé.
Bí ẹni pé kí ni? Ah, mo ṣáà dẹ̀ ti sọ sorry, kí ló tún fẹ́ gbà nù ẹ̀? Ah, mo mọ̀ pé mo cross line, bọ́ jẹ́ ká gbàgbé ẹ̀ síbẹ̀ náà.
Lẹ fi pariwo lè lọ́mọ lọ́mọ lórí. Léṣù kó fẹ́ ọkàn bá yín jẹ́ ọ̀rẹ́ lásánlásán. Àbí tí wọ́n bá ti pa ńkọ́? Àbẹ́ mọ̀túmọ̀ jungle justice. Ẹ mọ̀ rárá.
Ṣé nǹkan mi wà ní ọ̀rọ̀ yìí ni? Ah, mo ṣáà dẹ̀ ti bẹ̀, mo dẹ̀ ti sọ wo, òun kàn máa wà òkè níbi tó bá wà.
Ó máa wà òkè níbi tó bá wà bí. Màmá bá yín sọ, kọ́lọ́n jẹ́ kẹ́ gbọ́.
Símisọ́lá rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́.
Àdàbà Ọlámídé tó ń pè gèdè bí ẹni pẹ́yẹ lé mi ò gbọ́. Ẹ eléyìí má kàn gbọ́, mo máa kàn pretend lásán máa ní.
Pretend?
Yes.
Bí ti báwo?
Ó jọ bí ẹni pé ó fẹ́ dẹnu ìfẹ́ kọ mi.
Ìgbà yẹn wá ń kọ́.
Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Sister mi ńkọ́? Ó ti dẹnu ìfẹ́ kọ sister mi náà.
Sister ẹ̀ ń kọ́ ti dẹnu fẹ́ kọ́ sister ẹ̀. Ṣebí sister ẹ̀ láwọn ò ṣe. Ó ní kí ṣe taste àwọn. Kí ló dé tí wò lè gbà fún?
Bẹ́ẹ̀ni. Ah.
Abó ti gbàgbé ni pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ òun lẹ̀gbẹ́ ẹlẹ́gbà. Táǹtí ẹ bá lóun ò fẹ́, ìwọ gbà á.
Ah, ok, but ju gbogbo ẹ lọ, tó bá ti dẹnu ìfẹ́ kọ mí náà, kò sì tí sọ̀rọ̀, ó kàn ara mẹ́yẹ bọ̀ lápò ni. Àmọ́ tó bá tiẹ̀ wá dẹnu ìfẹ́ kọ mi, èmi náà sì máa máa rò ó.
Àǹtí rírò, tẹ bá rò tán, bóyá tí ò bá possible, tẹ́yìn ò bá nífẹ̀ẹ́ sí, àwa wà available o.
Hey, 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 please, don't even go there.
Símisọ́lá rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́.
Ládùúrà tó wà lọ́wọ́ yẹn.
Òkun
Báyìí sì bẹ̀rẹ̀ sí ń kí oríkì gẹ́ yẹn nìyẹn, ó ní gẹ́ yẹn ṣe make up. Mo ṣáà ń gbọ́ ọmọ ajẹ́sán, ọmọ àrísàn yọ̀,
Ah, ah.
ọmọ ò jẹ́sán kí sàn á lẹ́nu.
Eh?
Bó ò rí sàn jẹ, wá jẹ kùkúmbà.
Àbádọ́ríkì.
Bó ò jẹ kùkúmbà, wá ti ká bẹ́nu. Mo ní sórí kì lélẹ̀.
Stop.
I'm not joking. Gẹ́ yẹn make up ló ń ṣe.
Are you for real? Ah, gẹ́ ẹ máa fine gan nìyẹn o.
Ẹ ó fine, ó fine, she's a fine girl.
Bàtà láì kí orí kí ẹ tó máa ní, "Ah, ah, gulp your drink now." Mo fẹ́ kó mú dáadáa, kí wọ́n kún complain pé you are not feeling fine.
So chill.
So chill, it's nice. Dàtán, dàtán, dàtán. Ọ̀lẹ ní òun kí fẹ́ mú nǹkan. Kí ló ṣẹlẹ̀?
Àwọn púpọ̀ yìí. No, babe.
Babe, see, you are a mother figure in my life. And I love you so much. But I would love to have kids that will look exactly like you.
Oh,
Will you marry me, please?
Sure.
Babe.
Oh, yeah.
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Thank you. Thank you so much. So, all bills on me, please.
Wow.
Mission accomplished.
Thank you. Mi ò expect nǹkan tó ṣẹlẹ̀ léni at all.
Why do you expect it? You're beautiful, intelligent, You're outstanding.
Really?
So why do you expect? You even deserve more.
Thank you.
You don't need to thank me. I love you.
I love you more, but age ńkọ́? Ọmọ kékeré má ṣe ní mí.
Ọmọ kékeré ni ta ni?
Èmi náà.
Ọmọ kékeré ni àbí? Ó dẹ̀ tí mo ń jẹ àgbà jẹ.
Àgbàyà ni ẹ́.
Ó ti pẹ́ inú ayé. But I love you like that.
Love you too.
Mi ò like aṣọ, àwọn àwọ̀ aṣọ ìsùn lọ́dọ̀ mi. Mi ò like, àwọn ìmọ̀ àwọn orúkọ báyìí.
Ọ̀dọ̀.
Símisọ́lá òrékelẹ́wà, ojú tí ò fọ́ ó ń bọ̀ wá ríre. Símisọ́lá òrékelẹ́wà, ojú tí ò fọ́ ó ń bọ̀ wá ríre.
Ṣé mi?
Bẹ́ẹ̀ni.
Okay.
A mú mi rí wípé ẹ̀ ń gbé àwọn ìgbésẹ̀ kan.
Irú ìgbésẹ̀ wo?
Bíi kí ẹ̀dá máa ṣàgbèrè. Bíi kẹ́ ẹ máa bá ọkùnrin sùn láti fi gba owó. A dẹ̀ mú mi rí wípé tí ẹ bá dẹ́kun àwọn ìwà yìí, ó ṣeé ṣe kó pa yín lára.
Ó máa pa lára, ó máa gọ o. Ìwọ sọ pé nìkan ń ṣe àgbèrè, jọ kí ni ìwọ? Ṣìnà ọmọ 14 years tó ń bá bàbá 55 years rìn káàkiri ládùúgbò. Àbúrò pé mi ò mọ̀. Wọ́n náà rẹ̀ o. Ṣó ti gbọ́? Wọ́n náà rẹ̀ gidi.
Kò bá dẹ̀ dáa tí ọmọ ènìyàn ò bá fi wàdùwàdù ré idà lórí ìkọ́.
Okay.
Kó má bàa kábàámọ̀ nígbẹ̀yìn ayé rẹ̀.
Ìyá ẹ̀ ló máa kábàámọ̀. Ìyá ẹ̀ tó máa ń jókòó sí pàtà ìràpàtà òṣì yẹn, òun ló máa kábàámọ̀. Ṣé wàá òkè ṣá? Ah, mo máa tẹ́, mo máa dúró dáràn o.
Ìkìlọ̀ sàn ju ẹbọ rúrú lọ.
O rò pé bí mi ò mọ̀ àbí? Ẹ máa fi òwú dúdú ṣe ìkà, ẹ máa wá fi ọ̀sán gbé sùtánà sọ́rùn, ẹ máa bàjọ́ mímọ́ jẹ́. Jẹ́ kí orí ẹ pé o. Tó bá tún dá mi dúró láyéláyé, tó bá tún bá mi sọ̀rọ̀ òṣì báyìí, wò ó, máa fi five, máa fi stand etí ẹ̀, ó máa reset brain yẹn fún ẹ. Lòṣì.
Àlàáfíà fún mi.
Àlàáfíà fún ìyá ẹ. Yeah, o, mo ṣe ń wọlé ni. Yeah, traffic yẹn ò dẹ̀ wá pọ̀ púpọ̀ náà. Anyway, thanks for today. And you know I don't like surprise. Same here.
Kí ló wà láàrin wọn àti Ọlámídé? Àbọ̀ nǹkan ló bá sọ̀rọ̀ tán lórí fóònù sìn.
Yeah, òun ni mo bá sọ̀rọ̀ tán. Àwọn nípa nǹkan tó wà láàrin wa, Nǹkan tí ọkùnrin wà láàrin ọkùnrin àti obìnrin ló wà láàrin wa. Nothing much.
Nothing much. Ìwọ ò dẹ̀ rí nǹkan tó wà abnormal nínú nǹkan tó feel pé ó normal yẹn. Ìwọ ò rí àbí?
Kí ló wà abnormal ń bẹ̀? Ó dẹnu fẹ́ kọ yín. Ẹlẹ́ẹ̀ṣẹ̀, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀, òun lẹ̀gbà ẹlẹ́gbà. So.
Can you just listen to yourself? Ṣé nǹkan tó sọ yẹn jọ, ṣé ó dùn létí ẹ̀? Ṣé ó dùn létí ẹ̀? Ṣé wo ò mọ nǹkan ni? O ò mọ bí ọtọkùnrin bá kọnu sí yàn kókò sọ pé no, this is not right, mi ò ṣe. Ẹ ṣó mọ iye ọkùnrin tí mo mọ̀ mọ́ ṣá?
Interesting. Mi mọ̀ pé ń kà. Ẹjọ́ mi lẹ ti kà wọ́n dé. Jí ò fagún wà. Bàbá tó mọ̀ tán sọ. Kí ló ṣẹlẹ̀ gangan, sister mi?
Aláìní tìjú ni ẹ́.
For real?
Olè ni ẹ́. Aṣẹ́wó ni ẹ́ pẹ̀lú. Tí wọ́n ṣe pé ìyá wa tó kò tètè kú ni tí wọ́n kúrò láyé, mi ò bá bí wọ́n nígbà tó wà láyé pé ah, ẹ jọ̀ọ́ o, nígbà tẹ́ bí ọmọ yìí o, ibo lẹ lọ rí placenta ẹ̀ mọ́? Ṣé ajálẹ̀ fún ni tó gbé lọ, tó kọ̀ gbé lọ, tó ṣán lọ, tó fi bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nonsense tó ń ṣe? Ẹ kí ló ṣe lọ? Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Olè ní ẹ, olè ní, aṣẹ́wó ni ẹ, gbọkọgbọkọ dẹ̀ ní ẹ pẹ̀lú ọ̀fọ̀n ọlọ́kànjúwà, olè, olè, aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó. Ah, kí ló dé?
Sinmi.
Ó pè mí lórúkọ.
Ó pè mí láṣẹ́wó.
Bẹ́ẹ̀ ni, aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́, gbogbo ẹnu rẹ̀ mo fi sọ́pọ̀, aṣẹ́wó ni ẹ́.
Ọmọ tó ní bàbá òun ò màmọ́ láàárọ̀ ni. Ìtàn bí ìyá ẹ̀ ṣe kọ́kọ́, òun ló fẹ́ gbọ́. Ìjẹ́wọ́ bí mi ìdí tí mo fi hate bàbá tó bí wa lọ́mọ. Ọmọ ọdún 10 ni mo wà tí bàbá wa ti ń bá mi ní àjọṣepọ̀.
Jesus.
Títí tí mo fi pé ọmọ ọdún 16, tí wọ́n dẹ̀ ní mi gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan wípé báwọn ṣe ṣe fáǹtì mi náà nìyẹn.
Irọ́, wọn fọwọ́ kàn mí o, wọn bí mi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Ṣó ti wá rí reason tí mo fi dé aláṣẹ́wó?
Ó máa bọ̀ lájẹ́ o. Ṣé tó bá yẹ pé ìyá wọn ṣì wà láyé ni, ṣé wọ́n á go through nǹkan báyìí? I'm so so sorry. It's okay. I'm sorry. It's okay. Oh, kì í ṣàṣẹ. Kì í ṣàṣẹ.
Thank you.
Nǹkan tó bá sọ sí mi wẹ́fà mi. Ṣùtì kan. I'm sorry.
Ẹ má worry, ẹ má worry. Ṣe sáré ṣe nǹkan tó fẹ́ ṣe kí n look well. Bọ̀, mo bọ̀. Àǹtí, má worry, àwa méjì.
Madam.
Sọ̀rọ̀ jẹ́, bọ̀ bọ̀, má pè padà.
I'm fine, fine. I'm fine.
Mo mọ̀ rìn, ọ̀rẹ́ mi.
Mm?
Mo mọ̀ rìn gan-an. Ibì kan wà tá à ń lọ. Ó nẹ́nẹ́ gan. Ó sẹ́nsì méjì bàjẹ́. Mo ti rà láti owó ti wọlé. Àjọ lọ 100,000.
Obìnrin ò yan rí rárá. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, I'm off market, ṣé you know? Ó rí bí mo ṣe múra ni, ṣé mo múra ní ìmúra pé bá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe péré. Mi ò ṣe irú ẹ̀ mọ́ náà. Àgbà tí mo ti parí baby mi, ní life mi ti change. Mo ní kí n wá sọ fún yín gan ni wípé 2 months time, mo fẹ́ ṣe wedding. Baby mi ti prepare every damn thing sílẹ̀. You know? Àsọ̀rẹ́
Ọ̀rọ̀ kan ló ń sọ lẹ́nu. Ìgbà tó wá fẹ́ ṣe wedding kan, ring kìíní kan, kí ni tèmi pẹ̀lú ring? Kí ni tiẹ̀ pẹ̀lú aṣọ, pẹ̀lú bó ṣe ń múra? Ká lọ ṣe nǹkan tá a máa ṣe. Mo ní bẹ́ẹ̀ wà òkè, wọ́n ti send owó, owó ti wọlé, ₦100,000 ní tiẹ̀ ń bẹ̀. Báwo ló yẹ ń ṣe báyìí gan náà?
Kàn fẹ́ fún mi ní 100 million, mi ò lọ. Mi ò ṣerú ẹ̀ mọ́ ni. Bẹ́ẹ̀ ni, wo ìfẹ́ dùn, èmi gan fẹ́ settle down, mo fẹ́ bímọ. Ó wò gẹ̀ẹ́tẹ̀ ni, ó rí sàǹkan tí mò ń bá ẹ sọ ni. Mi ò ṣe mọ́ ọ̀rẹ́ mi.
Ó ti yóò fẹ́. Ẹ báwa ni bàbá aláyé Báwo ni mọ́tò tán gbé fún ẹ? Báwo ló fẹ́ ṣe?
Thank you, ọ̀rẹ́ mi, bá ṣe máa ń bíyàn nìyẹn. Máa dá mọ́tò wọn padà fún wọn. Màá dẹ̀ sọ fún wọn pé tó chief o, mo ti fẹ́ settle down. Ẹ̀yin ni sọ fún mi wípé ẹ bímọ o, kí ẹ bí kí má bímọ fún yín rádà. So ẹ gbà kí mọ́tò yín o, ẹ ṣé o, Ọlọ́run á fàlùbáríkà sí o. Fàkátì! Wo, téèyàn bá bímọ láyé tá a wá ẹ̀, á dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Jọ, mo fẹ́ lọ́kọ, mo fẹ́ settle down. Ó wù èmi náà bẹ́ẹ̀.
Àti oní wedding. Jẹ́ ká lọ pàrọ̀ ilé iná. Jẹ́ ká lọ ilé iná. Ọba wa dé, olóòlò mi mọ̀, mi ní tẹ̀ fún pàrọ̀ mi mọ̀ ni. Ọlọ́run ní Bayọ̀ ẹ jẹ́ o. À ń sí wedding. Ọlọ́run ní Bayọ̀ ẹ jẹ́ o, jọ́ torí Ọlọ́run. Kí wàá lọ wá ṣe lọ́dọ̀ mi gbà tó mọ̀ pé gbogbo scenario tó fẹ́ wá bá mi sọ. Ṣé òun wá èmi ni? ₦100,000 tí wọ́n lákàntì mi náà, báwo ló yẹ ṣe fẹ́ tá ló wá fẹ́? Look at this girl so.
Tó bá rí bákan náà, a máa sọ̀rọ̀. Ó dàbọ̀.
Àánú ẹ ṣe mí. Fúnra ẹ náà ni wàá padà wá. Wèrè tí yóò fẹ́. Bàbá gbé mọ́tò fún ẹ. Kí ni assurance pé bàbá yóò sún ní kọ́lé fún wèrè? Oríṣiríṣi. Owó tí wọ́n ló máa kọ́ ₦100,000. Baby, baby. Hello, Tinu baby, what's up? Báwo ni? Tinu Joshua wá bá mi lé.
Má wàá pẹ́ lọ́la o.
Kò ní pẹ́, rí pé mo ti yọrí nǹkan kúrò lọ́wọ́, mo ti fi sínú ilé.
Kò sí wàhálà. Tí Ọlámídé bá pè ẹ́, má gbé kọ́lẹ̀ o.
Okay. Àbí ṣé kí n drop phone sílẹ̀ náà?
No, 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 no. O ní láti drop phone yìí náà. Tí emergency bá wà nǹkan, ṣé mi ò ní pè ẹ́ sórí phone? Ibo mo fẹ́ pè ẹ́ sí?
That's true. Ẹ rí pé mo ti yọrí nǹkan kúrò lọ́wọ́.
Ẹ ń ṣe ìtẹ́ máa ti gbádùn tán ṣe máa gbà rí pé ẹ̀ ń bọ̀ nílé o.
Kò lè bá yọ bá jẹ́ nǹkan ní nǹkan tó nǹkan gan kí ló fẹ́
Enjoy yourself o. Hello. Ẹ kálẹ́. Sími ló ń sọ̀rọ̀. Ṣebí Ọlá, yes, ẹ̀gbọ́n Ọmọlára, bẹ́ẹ̀ ni. Quick one. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìwà àti Ọmọlára. Ah, ó sọ pé ẹ ti propose sóhun. Bẹ́ẹ̀ ni, so torí ẹ̀ gan ni àbúrò mọ́mì wa wà níbí báyìí. Wọ́n dẹ̀ láwọn fẹ́ rí báyìí méjèèjì sọ̀rọ̀. Torí wọ́n ń jí lọ láàárọ̀ ọ̀la ni, and it's very important she sees you. Okay. Okay, má pẹ́ o, má pẹ́. Nǹkan àwọn àgbàlagbà wọ́n máa tó sùn torí wọ́n ń jí travel. All right, all right. No problem.
So, Lára ńkọ́?
Ó lọ ra àkàrà àtògì fún sister ní junction. Sister dẹ̀ wà níbí.
Okay.
Wọ́n lie down.
Thank you.
Lára sọ fún mi pé o propose sóhun.
Yeah, I did, and it was wonderful.
Mo fẹ́ apologize fún gbogbo nǹkan tí mo ṣe sẹ́yìn. Àwọn ìwà burúkú.
Nǹkan tí mo ṣe yẹn, mo mọ̀ pé kò dáa, so mo ti realize mistake mi nísìn. Mo wá ní kí n apologize fún gbogbo ẹ̀.
You don't need to apologize. It's all in the past. And I've pushed everything back to the past they belong to. So, o ní láti apologize.
Really?
Really.
Oga, just like that. Yeah. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ọkùnrin tí ẹ bá nice by, tí ẹ serious by, mi mọ́ ẹ̀ tẹ́ ẹ ṣe lè kọ́ máa rìn ní títì kẹ́ wá gbé placard kẹ́ gbé sí wájú orí bíi signboard ẹ̀ bí kí a lè máa kà á pé, ah, ọkùnrin eléyìí o, ó dáa o, he's a good person, èèyàn gidi ni. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ ló jẹ́ kí èèyàn máa rí kéèyàn bá ti rí somebody like you.
Exactly what are you trying to say? What are you doing? What are you driving at?
My sister doesn't deserve you.
So who does? She's good. She's fine. She's well behaved. She's well mannered, unlike you. Okay, sorry. She's just good.
Àbúrò mi ò dáa fún ẹ. See, you need somebody like me. Èèyàn bíi tèmi tó máa mọ̀ tèmi àti ẹ̀jí ọ̀rọ̀ wa jọ máa yéra wa, tá máa jọ wà, èèyàn tó máa jókòó sílé, unlike in fact, àbúrò mi ń sìn tí òun gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ṣùgbọ́n òun ló ti jáde tó ti lọ sọ́dọ̀ man friend ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n wà ní hotel tí wọ́n bá sùn.
What? How dare you say that about Lara? Yọ̀rọ̀ òṣìwò ló ń sọ lẹ́nu. Are you okay? Jọ fún mi, okay. Ah, kí ló tó tilẹ̀kùn yẹn fún mi ní kí mo fẹ́ jáde? I can't stand and listen to you say all this gibberish.
Ó bọ̀bọ̀ gbé gbogbo English tó ń sọ yẹn kó gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ìwọ ò ṣe pé ìyàwó ẹ̀ kó béèrè pé ibo ló wà. Àbí ó pè, in fact, kò tiẹ̀ pé gan láti sìn kó pé 100 times kò lè gbé kọ̀lẹ̀.
Èmi á pe Lara, kò ní gbé
Kò ní. Ṣo fẹ́ try it? Why not try it? One. Two. Three. I told you. Ṣorí, Lára ò deserve irú ọkùnrin bíi tiẹ̀. Wọ́n ń ṣe ọmọ tó máa ń gbé gẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn sórí bed. Irú èmi ń sìn tó bá ti fẹ́ mi sílé ń sìn, èmi ò ní máa rìn káàkiri, mi ò ń ṣàrìstò, mi ò ń ṣe kankan, mi ò ń fọ́kọ lọ́kọ. Ẹni tí n bá ń face by òun nìkan ni.
Why are you doing this to your own blood sister?
Because kò ń ṣèyàn tó jẹ́ kó fẹ́.
Ṣé wọ́n ló yẹ kí n fẹ́? Ẹni tó máa pariwo lè lé mi lórí. Ẹni tó máa disgrace mi, tó máa faṣọ ya mọ́ mi lọ́rùn ní public, àbí?
You know what? Jẹ́ kí n tú ẹ sílẹ̀ tó bá torí bí mo ṣe ń rí ẹ ń sọ̀rọ̀ pé yá mò ń ṣèkà. Jẹ́ kí n pè lójú ẹ kí wọ́n náà rẹ̀.
Hey, big sis.
Hello, baby sis. Báwo ni?
I'm fine.
Ṣé o ti wá sọ fún chief?
Ayá wo, mo ti fún wọn ní kí mọ́tò wọn o, mo dẹ̀ ti break news yẹn fún wọn.
Hey! Okay. Ṣé Ọlámídé dẹ̀ ti pè?
Sister mi, Ọlá pè o. Ó pè bọ́ ẹ mọ̀ pé sọ fún mi pé kí n má pick call ẹ̀. Èmi ò lè pick ẹ o.
O gbé ẹ wo better má gbé call ẹ o, má gbé kó lè gbádùn chief dáadáa.
Big sis, ẹ̀yìn wo, àti ṣe anything, but má ṣe send off fún wọn lálẹ́ yìí, ṣe ti gbọ́.
All right, baby girl, have fun o. Jayé orí ẹ.
Ẹ kò ṣe Olúwa, ẹ wá ṣe send off fún wa. Tí èdè tó fi dá kọ́kọ́rọ́ mọ́tò padà ní.
Chief, ẹ̀yin wo, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mi àti yín lágrímẹ̀ntì àjọ sọ.
Irú agreement wo nìyẹn?
Ẹ sọ fún mi wípé ẹ ní ìdánwò látọ̀dọ̀ mi, wípé but ká wà títí láé. Báwo ṣe fẹ́ bá yín wà títí láé? Èmi náà fẹ́ ní ibùjókòó.
Ó dábàá ṣe gbádùn ara wa, ká máa gbádùn ara wa nìṣó. Kí la fẹ́ fọmọ ṣe?
Chief, mo fẹ́ jẹ́ ìyá lágbájá, ẹ̀yin náà jẹ́ bàbá lágbájá.
Lágbájá kan náà. O ò lè bí lágbájá mọ́. Lágbájá ni ìyá tẹ ọdẹ ní bàbá tẹ wo.
Gbogbo nǹkan ẹ máa fi ń ṣàwàdà, ẹ̀yin lẹ mọ̀.
Why are you doing this to your sister? Why tó jẹ́ kí n mọ nǹkan tí ó yẹ kí n mọ̀? Why tó bà mí nínú jẹ́?
Mo kàn need láti jẹ́ kó mọ̀ ni. Ṣorí nílé ayé yìí, gbogbo wa ló lè tílé bá dá. Ní ìsìn, ilé ti dá. So now, mo wá fẹ́ kó jà mí lólè ara. Mo fẹ́ kó gbomi jìgìjìgì. Mo fẹ́ kó rún mi. Mo fẹ́ kó jẹ mí bí ẹni tí ọkọ ẹ̀ kú. I want to feel you.
Don't take your filthy hands off me. Má pariwo lé lórí o, àbí kí ni gbogbo nonsense náà, ó yá wèrè ni. Fún mi kì í, mo fẹ́ sílẹ̀, mo fẹ́ jáde. Ìwọ ni kí ni gbogbo òṣì náà?
Wàá pariwo lè lé mi lórí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Jọ, ṣé o ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ náà? No, jẹ́ irun ẹ létí pé the last time ó lè ní mo palẹ̀ ẹ lórí. Ṣorí ní ìsìn, màá sọ pé o rape mi ni. Yes, ó wọnú ilé wa, ó tilẹ̀kùn. Máa pariwo, máa pariwo lé ẹ lórí.
Okay, please, I beg you in the name of God. Just give me the key. Let me unlock this door and get the hell out of this place, please.
Ó dẹ̀ calm down. Ṣòkòbó ni ẹni.
Èmi ò kówó.
Ọmọlára dẹ̀ sọ fún mi pé o ò ṣóun láṣọ Irọ́ náà dẹ̀ ni.
Iyán ogún ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́ o. Àṣegbé kò sí láyé. Àṣepamọ́ ló wà. Ẹni ọ̀rẹ́ dà kó má ṣe bínú. Ẹni abínibí máa ń darí. Abẹ́rẹ́ ni tani kò tí ní lẹ́yìn. Tó fẹ̀gún sọ́wọ́.
Ọ̀gá o.
Ẹ̀wẹ̀ ni a ní kó fẹ́ ní lójú.
Bí mo ṣe wà lẹ́nu géètì tẹ́ ní kí n dúró sí pé béèyàn bá sì béèrè yín ń pé ẹ̀sìn lé pẹ̀fẹ̀ rẹ́ nìkankan. Àǹtí Lára bí ẹ sì kan géètì ní kòkòkò, ẹ̀ bá sì sí géètì, mo bá rí wọn, á rò pé ẹ̀ dákọ̀ àǹtí Lára mọ̀ tí ẹ pé wọ́n mọ̀ wọlé.
You are very stupid. You are a big fool. Ká fún yín ní instruction kẹ́ má lè follow ẹ̀. Ṣé ni pé idiot ni yín?
Sẹ́rí gbogbo ọkọ̀ tẹ́ ẹ dáhùn, ọmọ mi kankan ò jẹ́ bẹ́ẹ̀.
Nǹkan tí mo sọ ní pé mo lẹ́ pọ̀ dà. Orí yín ò pé, ẹ kúnú ọpọlọ yín yòrò. Ṣáwọn ọmọdé ń pè yín bàbá bẹ́ẹ̀ ṣe wáyé báyìí? Wọ́n mọ̀ pé fool àwọn ní as bàbá àbí. So tí n bá sọ pé kí anybody má wọlé, kò yẹ kẹ́ mọ̀ pé ẹ ní láti wá bá mi, I want to be left alone, nǹkan tó mean nìyẹn. But because you are so stupid, you are so daft, torí pọ́pọ́lọ yóò pé, torí pé ẹ ti ya wèrè, òun ni màá ṣe fún ní instruction tí wọ́n bá mi pé Lára kan wà ń ta.
Ó ti jẹ́ wọn
Ẹ get out! Ẹ come back here. Ẹ jẹ́ kó wọlé.
kíkan.
Màá la nǹkan mọ́ yín lórí àbẹ́ ẹ ṣí èrè ni.
Ẹni ọ̀rẹ́ dà kó má ṣe bínú. Ẹni abínibí máa ń darí. Abẹ́rẹ́ ni tani kò tí ní lẹ́yìn.
Mo ti mú ẹ dé.
Ṣé ní pé ẹ ti ya wèrè? Ìjọ tó ti ń wọ bí ṣé ẹ̀yin lẹ ṣẹ́yìn ṣẹ́ mú wọnú ilé yìí? Ṣẹ́yìn lẹ mú wọlé tẹ́lẹ̀? Ẹ get out jàre.
Olúwa mi ti bínú o.
Ọmọ ojú kan máa pa ọmọjọ bíi kíní bíi epo ẹ̀dá.
Díà, báwo? Tó ṣe wọlé ni.
I'm fine.
You are not. Why tó ṣe ń bínú sí màá yẹn bẹ́yẹn? O kì í sọ̀rọ̀ sí bẹ́yẹn náà. Kí ló ṣe fún ẹ? Come on.
Stop, stop, stop.
What happened? Kí ni mo ṣe?
Pé tí mò ń pè ẹ́ látàárọ̀ tó gbé kọ́lẹ̀.
I'm sorry. Silent mo fi fún mi sí. Má bínú.
Bó ló lọ?
Mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Lọ́dọ̀ ọ̀rẹ́. Okay. Mo fẹ́ lọ freshen up.
No, baby.
Kí ni now?
Please, I want to tell you something.
Okay.
Actually, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kọ́ ni mo lọ. The thing is that kí mi àti ẹ tó pàdé, ó ní chief kan tí mò ń fẹ́ ń gbà yẹn. Even chief yẹn ló ra mọ́tò tí mo ń lò yẹn fún mi.
Wow.
But ìgbà tí èmi àti ẹ ti pàdé tá a ti ń ṣeré ìfẹ́ wa, mi ò lè máa cheat on you, so mo ní láti return mọ́tò máa yẹn. Ibẹ̀ ni mo lọ lálẹ́.
Did he sleep with you?
Ah, no, babe, no. I swear. Mi ò ṣe anything pẹ̀lú ẹ, mo lọ dá mọ́tò ẹ̀ padà fún mi. Mi ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi.
It's okay, it's okay, it's okay. I'm sorry too.
No, ṣe mí now.
It's okay. I'm just sorry.
Are you sure?
Yeah. Get up.
Thank you. So, kí la máa jẹ?
Nothing.
No. Please, no. Kò ṣe ń bínú sí mi.
No. Okay, cook anything. Cook anything.
Okay.
Mi ò bá ti má ṣe gbogbo nǹkan tí mo ṣe. Ah, Lára.
Sis.
Nǹkan ń ṣe mí.
Kí ló ṣe yín?
Ah, nǹkan ń ṣe mí lábẹ́ aṣọ.
Ẹ má dẹ́rù bà mí náà. Kí ló ṣe yín?
Ah, like, kí lọkùnrin fẹ́ gangan náà? I'm over 30 years old.
I know.
Kò sọ́kọ. Ṣé mi ò dá lọ́mọbìnrin ni?
Pretty.
Ṣé wà mí ni ò dá ní àbí ẹwà?
Ẹni méjèèjì.
So what is the problem?
Kí ló ṣẹlẹ̀? Sister mi, àsìkò ní gbogbo nǹkan láyé yìí. Hmm? Kò dẹ̀ sí nǹkan tó kọjá sùúrù. Àsìkò tó bá máa yẹ yín, adé orí tọ́lọ́run á bá mi yàn fún yín tí á bá yín kalẹ̀, lọ́lọ́run máa ṣe fún yín. Bí ọkọ mi, lágbára Ọlọ́run.
Àsìkò ní kálukú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ìgbà wo gan-an ni kí n wá ní sùúrù dá? Sùúrù yield anything fún mi now. I'm tired, I'm tired.
Don't be. Ẹ lè sáré kọjá àkókò. Torí téèyàn bá sáré kọjá àkókò, èèyàn ò ní jèrè bọ̀, ní tó tún wá fi sílé kò ní dé bá a. Sister mi, ẹ máa ní sùúrù náà ni.
Ǹjẹ́ o mọ̀ pé bí mo ṣe wà yìí, mo ti lóyún?
Mo ń wò bọ̀, picture yẹn ò fi bẹ́ẹ̀ clear sí mi dáadáa. Mo fẹ́ ká ṣe tán kí n béèrè ni. Ta ló lóyún?
Túndé.
Túndé. Ex yín. Ẹ máa ti fira yín sílẹ̀ láti nǹkan bíi 7 to 8 months ago. How come?
Kò tí mọ̀. Ṣé tí ọjọ́ tó lọ ṣe send off fún chief? Ọjọ́ yẹn ló wá sílé wá sùn mọ́jú.
Ẹ sọ anything fún mi nípa ẹ̀.
Jù báwo ló ṣe fẹ́ kí n sọ fún ẹ? Ṣé mi tó jẹ́ pé mo dàbí used product. Mo dàbí ẹni tí wọ́n kọ́ lò, Mo dàbí use and dump tọkùnrin kò wọlé sí, tó lò mí, tó bá mi ṣe nǹkan, tó dẹ̀ já mi sílẹ̀. Ó dẹ̀ mọ̀ pé mo sọ fún ẹ pé torí pé mi ò jẹ́ kó bá mi ní nǹkan pọ̀ ló ṣe já mi lẹ̀. Ó dẹ̀ lọ, ó dẹ̀ padà wá, ó bá mi ní nǹkan pọ̀, ó doyún. And you expect me to tell you?
Ṣé rí pé lórí burúkú ni bọ̀bọ́ yẹn? Ṣé ẹni tí ẹ fẹ́ bímọ fún lélẹ̀? Ah, ẹ wò, bóyá kẹ́ jẹ́ ká lọ flush oyún ìdánù.
Ah ah. Báwo ló ṣe máa ní kí n lọ flush nǹkan tó wà nínú mi dànù? Ṣé mo mọ iye ọmọ tọ́lọ́run kọ mọ́ mi ni? And again, ah, nǹkan ayọ̀ náà ni, máa kọ accept ẹ bẹ́ẹ̀ ni. Ah, lọ́n pé ilé obìnrin òun pẹ́ ṣú, kí n lọ flush ilé dànù. Bí mo ṣe wà yìí, èmi ti gba kádàrá o. Mo ti gbà pé mi ò lórí ọkọ. Ọlọ́run dẹ̀ ti ní pé single mother mo máa ṣe. Jẹ́ n bí eléyìí láyọ̀ kí n dẹ̀ máa tọ́ nǹkan mi. Ah, kí wọ́n lọ flush ẹ̀ dànù. Ah, tó bá di ọjọ́ iwájú tí mi ò gbọ́ pa, tí mi ò gbọ́ pojọ, ta ni kí n ro tèmi fún? Ó dẹ̀ ti wò pé single mother ló fit mi, jẹ́ máa bá yí bá. Kí n gba kádàrá, kí n gba kòdòrò.
Ká ní nǹkan tẹ́ bá fẹ́ nìyẹn, kò sí wàhálà, a máa tọ́. Come on, smile. You know I love you.
Òkun kì yóò ruru ká wàá ruru.
You don't like it?
Rọra ṣe o.
You don't like it? You are trying now. Eat it.
Ah, Mr. Tunde kọ́ yẹn. Ah, Tunde náà ni now. Babe, please give me 5 minutes.
Okay.
Thank you. Mr. Tunde.
Ah, Lára. Báwo ni? Ló ń ṣe ń bí?
Ṣéyàn lẹ́yìn ṣá? Ẹ fún ẹ̀gbọ́n mi lóyún, ẹ dẹ̀ sá lọ. Ṣé ẹ ti mọ̀ pé ẹ̀gbọ́n mi bímọ fún yín?
Níbo? Mo fún ẹ̀gbọ́n ẹ lóyún.
Bẹ́ẹ̀ni.
Mo wá sá lọ. Ṣé lójú àlá tàbí lójú ayé? Because ẹ̀gbọ́n ẹ tó ń sọ yìí, èmi àti ẹ̀ á ní nǹkan kan papọ̀ rí. As a matter of fact, mi ì rí pàǹtí ẹ̀gbọ́n ẹ rí débi pé mi àti ẹ̀ máa ní àjọṣepọ̀. So I don't know what you're saying.
Why tẹ̀yin ọkùnrin ṣe rí báyìí? Bẹ́ẹ̀ ni, why tẹ́ ṣe rí báyìí? Torí pé ẹ fẹ́ máa cater fọmọ, ẹ fẹ́ di bàbá ọmọ lásán. Okay, good, bàbá ọmọ yẹn ẹ wá di. Ẹ wá gba ọmọ lọ́wọ́ ẹ̀, kí ló dé?
Lára, èmi kọ́ mo fún ẹ̀gbọ́n ẹ lóyún.
Ah,
So you can't just embarrass me in this kind of place. Ṣó yẹ?
Really?
Èmi kọ́ mo fún ẹ̀gbọ́n ẹ lóyún. So wá ẹni tó fún ẹ̀gbọ́n ẹ lóyún lọ sí iwájú? Not me. And as a matter of fact, why are you accusing me? Hey, excuse me. Please, I'm out of here. Don't bring anything for me again. Lọ bá àti ẹ̀, lọ bá àti ẹ̀ sọ.
Ah. Never mind, never mind.
Tell me no, mama, kí ló ṣẹlẹ̀ gan?
Ha. Babe, don't worry. Don't worry.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀ rí. So Bólúwa ti fẹ́ ọmọ sísá ẹ̀, Uncle Túndé kọ́ ló ní. Ah, ó tójú sú mi o.
Bẹ́ẹ̀ni, Uncle Túndé kọ́ ló ní. Ṣé màá ní bí sísítà mi ò mọ ẹni tó ń bímọ fún ni? Àbí ṣọkọ ọ̀run máa ń fúnyàn lóyún lójú ayé ni?
Àgbọn ń ṣẹ́, oyin ń ṣẹ́, ojú olókèdè rí kùdùrù kùdùrù. Ẹ́ ó ga o.
Ìyẹn kọ́ ní ìṣòro tèmi báyìí. Ìṣòro mi ni pé kí ló máa jẹ́ èrè mi nígbà tẹni tó ní ọmọ gangan bá dé lọ́sàn-án kan òru kan tó bá wá mú Bólú kúrò lọ́dọ̀ mi? Kí ni ìpín tèmi? Kí lèrè mi? Ó ṣàmọ̀ pé tí mo wà pé mi ò tíì bímọ látìgbà tí mo ti marry.
Ọ̀rẹ́, àwa tá a ti bímọ tá a ti máa rí, Èèyàn ni wá. Ṣó ti yí ẹ? Ọlọ́run máa ṣe fún wa, wọn kì í mú létí kan máa mọ bíbí. Alpha, ìwọ ni kó lo ọpọlọ ẹ, kó lo sense ẹ, kó lọ rí package ara ẹ, kó lọ sí yànà pàjá, kó lọ wá àwọn powder gidi, kó àwọn bra gidi, kó fi wrap ẹ̀ sókè. Ò tí ì dàgbà ojú, ò tí ì gbójú. Ọmọ ọdún mélòó ni ẹ gan tó ń ṣe wedding? Ní kó ló ra ẹ, kó yára ẹ brain, kó make you give yourself brain. Why you dey do like this?
Àṣé mi ò lọ́rẹ̀ẹ́, àṣẹ́yìn mi fe, àṣekárẹ́ ni bá nílùú kú. Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo gbójúlé, àṣé àwọn àgbákò ọ̀rẹ́ ni mò ń kó kiri.
Ọ̀rẹ́ mi, fine baby.
Ah! Get out! Leave me!
Ó ṣe tiẹ̀ náà ni. Tó nígbà tó bá gbọ́ tó lè rẹ́ni ṣe WhatsApp mọ́, àánú ẹ̀ ṣe mí. You better come back and come and repackage yourself. Àwa tá a wà níbí, tá a ti lọ́kọ, tá a ti bímọ, ọpọlọ wa ò pé àbí? Má sunkún dáadáa.
Olúwa gbà mí, Ọlọ́run ṣàánú fún mi, má jẹ́ kọ́rọ̀ mi alábẹ́jọ tó kọjá lórí àgbàlá tí ò ní pa jẹ́ nípa nínú ayé. Olúwa o, dá sí òní mi. Olúwa, dá sí òní mi. Àná mi ò dá, bàbá dá sí òní mi. Kí má bá a fọ̀ lára rẹ̀, dá sí òní mi. Ọlọ́run o, ara ọmọlọ́lá mi, Ọlọ́run ṣàánú fún mi, jẹ́ ń bá wọn nípa, jẹ́ ń bá wọn fọmọ pè ránṣẹ́, jẹ́ mi náà bá wọn pọmọ ránṣẹ́ láyé mi. Ọlọ́run ṣàánú fún mi, ẹ̀gàn yìí ti tó gẹ́ láyé mi. Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Ọlọ́run ṣàánú fún mi, ṣe ọmọ lálùbáríkà fún mi, ọmọ tí ó bá mi kalẹ̀ Ọlọ́run ṣe fún mi, ọmọ tí ó nà mí jẹ́ mi Ọlọ́run ṣe fún mi. Ọlọ́run yọ̀ǹda ọmọ gidi fún mi, mi ìfọmọ ṣáà yọ̀ǹda ọmọ fún mi. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú ayé mi, Ọlọ́run ṣàánú mi. Ẹ̀gàn ti pọ̀ jù láyé mi, ayé tí ń bú mi, ayé tí ń forúkọ ẹ bú mi gan. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Kálẹ́ṣẹ̀ náà, Ọlọ́run dáríjì mi, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ọlọ́run fàánú dáríjì mi, fàánú bí ayé mi wò. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run dákun ṣàánú fún mi, mò ń bẹ̀bẹ̀ ni, ṣàánú fún mi, fàánú bí ayé mi wò, fàánú dáríjì mi, fàánú dáríjì mi, mò ń tọrọ fún àánú rẹ, fàánú yọ̀ǹda ọmọ alálùbáríkà fún mi, fàánú yọ̀ǹda orere fẹ́mi náà, jẹ́ káyé Kẹ́mi náà kú oríire, jẹ́ Kẹ́mi náà bá wọn gbọ́mọ, ṣàánú fún mi, orí òjijì ṣe fún mi. Ọlọ́run ọba, ó ṣe orí òjijì fún mi, má wàá ṣe ọmọ náà fún mi, tó bá ṣe fún mi, tó bá ṣe lógo díẹ̀ mi pín fún mi. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run fàánú bí ayé mi wò, àánú mo nílò lọ́rẹ́ Ọlọ́run, Ọlọ́run ṣàánú fún mi. Ẹlẹ́dùmarè wá múnú mi dùn, àwọn tí mo fọkàn tán ó wọ́n bà mí nínú jẹ́. Ẹlẹ́dùmarè náà mi jẹ́ mi nù, àwọn tí mo fọkàn tán ó wọ́n bà mí nínú jẹ́. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run fàánú dáríjì mi, Ọlọ́run yọ̀ǹda ọmọ alálùbáríkà fún mi, Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi. Àwa rí bẹ́ẹ̀ yẹn o, a ṣẹ̀ dé láti ọ̀nà bọ̀, ẹ má worry, títí weekend la máa dọ́dọ̀ ni. Yes now. All right, okay, take care.
Sorry.
Sister mi.
Oh, ẹ̀sán.
Sinmi.
Ó gbàgbé pé ẹ̀sán lè mí mọ̀ sí. Kí ló dé tó ń pè ẹ́, kí ló ń wá kiri?
Èyí babe, ọjọ́ ò lè fẹ́ parí ìjà yín?
Èmi ò bẹ́ sàn jà o. Mo ní kálukú máa lọ tiẹ̀. Wọ̀ kó má ṣé kò yẹ kó fẹ́ wá bí kó má wà lé mi o.
Ó ṣàyẹ̀kẹ́ ti fi mi parí ìjà méjèèjì.
Kò yẹ parí ìjà.
Ẹ nà ó.
Ah, ó mọ̀ pé ìwọ òkùnkùn lọ. Ẹ mi ò lè fi ń parí ìjà.
Ẹ nurse, nurse.
Ẹni sùúrù, doctor ń bọ̀, máa attend sí.
Nurse, ìjọba ṣe ń lọ tó pọ̀ tí wọ́n dá mi lóye ṣé ojú ìgbà burúkú ti ṣẹlẹ̀? Kò sí ọkàn. Ah, Ọlọ́run máa ṣe. Ah, doctor, báwo wà ní báyìí? Ah, ó ti bímọ. Ó ti bí ìbejì. Thank God. Báwo lára ẹ̀, ṣó wà òkè? Ṣé mo lè yọjú sí ẹsẹ̀?
No, ẹ fún wa ní 5 minutes. So wọ́n attend sí.
Olúwa ò ṣe é. Ah, thank God. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ah, ẹ gbé. Ah, my love. Kí ló ṣe? You look dull. You're weak. Should I help with the cooking? Kí ló ṣe ẹ́ gangan náà? Ah, ẹ gbà mí, ẹ gbà mí. Ìjàpá! Ìjàpá! Bàbá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé, gbé gbé jọ. Bá mi gbé, bá mi gbé. Ah. Ṣé tó bá ń wá ní báyìí, kí ló ń ṣe gangan?
Mr. Ola, after the series of tests, results ti jáde.
Okay.
N tí a padà diagnose ní inú tó ń ṣe ìyàwó yìí, ó ní pattern preeclampsia.
Pattern, mi ò gbọ́ àìsàn bẹ́ẹ̀.
Ó sábà máa ń wáyé láfítà ìgbà tí èèyàn bá bímọ tán. Nǹkan tó dẹ̀ máa ń sábà fa ńgbà míì, bóyá lára àwọn ìrìn àjò téèyàn ti rìn sẹ́yìn, bóyá nínú kéèyàn máa mú kú mu, jẹjẹkújẹ tó ti lè ba part of the body jẹ́, tàbí nígbà míì kéèyàn kó látara àwọn tó bí.
Ah, hereditary.
Yes. So bó ṣe wà yẹn, ó ti affect àwọn kankan nínú wọn.
Bí kí ni?
Ó ti affect liver yẹn. Yes. And her brain is almost dead.
Ṣé yẹn ló fà tó fi máa ń skip nígbà míì tó máa ń gbàgbé nǹkan?
Yes.
Ó dáa, kí ni solution báyìí, doctor?
A gbìyànjú. A máa gbìyànjú agbára wa, but a máa place wọn sáwọn oògùn kan, but 50-50 ni wọn.
50-50.
Mi gbọ́dọ̀ parọ́ fún yín.
Ọlọ́run. Ọlọ́run.
No, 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 no. Ọkùnrin ní náà, ọkùnrin ní. Ẹ̀yin kọ́ lẹ tún gbọ́dọ̀ máa ṣe báyìí. Because tẹ́yin máa ṣe báyìí, báwo lẹ ṣe máa bá sọ̀rọ̀?
Kí ni mo fẹ́ sọ fún?
Ẹni sọ báyẹn, ẹ máa take care náà ni, àwa náà dẹ̀ máa continue iṣẹ́ wa. With prayer, Ọlọ́run máa gbàdúrà wa.
Ẹ jẹ́ kí n lọ bá.
Okay.
Mi ò láì nǹkan tẹ́ ń ṣe yìí náà. Kí pẹ́tẹ́ ṣe ń kúnlẹ̀ fún mi.
Wọ́n ló sọ pé àṣẹ.
Ọmọlára.
Ẹ ṣe mí náà.
Mo fi owú jíjẹ àti ọ̀kánjúwà, mo fi gba nǹkan tó tọ́ sí ẹ. Mo fi gbà lọ́dọ̀ ọkọ ẹ wá sí ọ̀dọ̀ ti tèmi.
Ọkọ mi. Igbó sọ̀rọ̀ náà, nǹkan tó tọ́ sí mi bí báwo? Kò yé mi. Nǹkan tó tọ́ sí mi. Ẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi.
Baby.
Ẹ̀tọ́ mi.
Why don't care now? You'll be fine. Pẹ̀lẹ́. Ọlọ́run Ẹ lálàáfíà. You don't need to do this. You'll be fine.
Okay. Kí ni doctor sọ?
Ẹ wo, wà wà alright, you'll be fine, ṣùgbọ́n kò gbàgbé nǹkan tí doctor sọ. Nǹkan tọ́lọ́run bá sọ ń pa ẹ lójú. Ṣùgbọ́n.
Babe, ẹ̀tọ́ mi wo tó tọ́ sí mi tó wà lọ fún sister mi?
Ẹ̀tọ́? Èmi kò ẹ̀tọ́ wo mo fẹ́ fún sister ẹ̀ tí ó tọ́ sí ẹ kò sí náà.
Okay. Ṣé o bá sister mi lájọṣepọ̀ àbí o bá wọn lájọṣepọ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọjọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Àmọ́ ti lọ náà. Lára ò wálé lálẹ́ yìí. Èmi àti ẹnìkan la máa wà ń bí báyìí. I'm not okay.
Ó ṣáà ti tẹ́fẹ̀ẹ́ nu ẹ̀. Ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Mo ṣe rí wípé ìwà àtàbúrò ẹ̀gbọ́n kò sí yàtọ̀ náà ẹ̀yin méjèèjì. Ẹni àìjírí ẹni àìjí kò ní. Mo dẹ̀ fi ọjọ́ tí mo pàdé ẹ̀yin méjì mo fi ré. Please give me the key and let me unlock this God-forsaken door and get the hell out of this place. Don't touch me.
Sùúrù, báwo ló ń ṣe báyìí? Ó jẹ́ ń ṣe wípé ìwọ náà ò gbà ṣé pèsè pé ò gbádùn.
Mi ò gbádùn ẹ̀, ìwọ ló gbádùn ẹ̀ because ayé ẹ̀sìn ló wà, aláìlójútì ọmọ. Open that door, let me get out, please.
Tí ó bá ń ṣe pé bó ṣe ń ṣe yín ń sìn ẹ́, ó jẹ́ ká tún ṣe one round sí ni, but as it is, màá bẹ́ẹ̀ ṣílẹ̀kùn.
You've been shameless as a person, God.
Ọlọ́run mo bẹ̀ ọ́, má jẹ́ káyọ̀ mi pàdé ìbànújẹ́. Ọlọ́run mo bẹ̀ ọ́ o, má jẹ́ kéṣù dòkúta tí yọ̀ mí.
That means wípé ìwọ ni Daddy Bólú.
Èmi, Daddy Bólú, kí ló ń sọ iná pé kí ni ìkópa lọ lè bù mí? Èmi kọ́ mo bí Bólú náà ṣe bó lẹ́ni tó fún lóyún. Ẹ̀kọ́ pé ilé mi àti ẹ̀kan ṣe mistake yẹn.
No, mistake ẹ̀kan yẹn, òun ló di Bólú torí sister mi ò mẹ́ni tó fún wọn lóyún.
Èmi ni mo bí Bólú kẹ́. Babe, I'm sorry, but sister ẹ kò jọba ẹni pé ó rape mi lọ́jọ́ tí mo lọ lé yín. Mi ò lè mọ̀ọ́mọ̀ fọbẹ́ yìí jẹ́ níṣu, kò possible.
I miss my mommy. Mom, màá jọ yín láìpẹ́.
God forbid, kí ló ń sọ lẹ́nu?
But ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Bá mi gba sister mi wọlé. Kí wọ́n bá mi máa tọ́jú àwọn ọmọ mi.
Kí ló ń sọ? Ìwọ̀n kan wọ́n pè mí àti sister ẹ̀ cat and rat ni wá. Èmi àti sister ẹ̀ ló ń green now.
Àsìkò tí wàá bá rí lélẹ̀. Okay, mo fẹ́ kó fẹ́. Please.
Kí n fẹ́ sister ẹ̀? Àná ó tiẹ̀ ní kú kankan oníṣẹ́ ìwọ ló máa ṣe àwọn ọmọ ẹ̀. Kí ló fẹ́ fi sister ẹ̀ ṣe ni?
Please.
Ah ah. Kí ló ṣe? Kí ló ṣe? Ah. Babe, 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 doctor. Doctor.
Símisọ́lá rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́. Òkun kì yóò rúru ká wà á rúru. Símisọ́lá rọra ṣe o, fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́. Ò bá ṣe jẹ́jẹ́ kó má bàa gbọ́njà lẹ́rẹ̀ fọlọ́gì níjẹ́.